Worthy is the Lamb. Hallelujah. Blessed be the name of God Almighty. Glory be to his holy name. We worship, we adore him. For he is our Lord, is our God, is our Maker. He is the one who has kept us till today. And we say, blessed be his holy name in the mighty name of Jesus Christ. Yíyẹ ni ọ̀dọ́ àgùntàn náà. Hallelujah. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. A fi ọpẹ́ àti ìyìn fún orúkọ Ọlọ́run wa. Ọba tó dá wa sí, tó jí wa sí mọ́lẹ̀ àlàyé ní ọjọ́ òní. Àwa yóò máa yin orúkọ rẹ̀. Àwa yóò máa fi ògo fún un. Àwa yóò máa dúpẹ́ ní ọwọ́ rẹ̀. Nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Brethren, this morning we are still here to pray and make declarations to stop every evil and spiritual operations, exchanging people's glory, even in the hours of darkness. And we are still reading from the book First Kings chapter 3, verse 21. First Kings chapter 3, verse 21 says, "And when I arose in the morning to nurse my son, there he was, dead. But when I had examined him in the morning, indeed, he was not my son whom I had born." I pray that when you do anything over your life, God will give you the secret to discover what is wrong and to be able to correct it in the name of Jesus Christ. Arákùnrin, arábìnrin, a sì ń ká, a sì ń gbàdúrà fún ara wa láti dáwọ́ gbogbo ogun èṣù, àwọn ogun nínú ẹ̀mí, àwọn ogun ojú àlá, àwọn ogun òru tó ń ja ayé wa. A sì ń gbàdúrà láti dáwọ́ wọn dúró. Torí náà a sì ń kà fún wa nínú ìwé Àwọn Ọba Kìíní orí 3 ẹsẹ̀ 21 tó sọ wípé, mo sì dìde ní òwúrọ̀ láti fi ọmú fún ọmọ mi, sì wò ó, ó ti kú. Ṣùgbọ́n nígbà tí mo wò ó fín ní òwúrọ̀, sì wò ó, kì í ṣe ọmọ mi tí mo bí. Mo gbàdúrà, ohun tí kì í ṣe tiwa tí ayé gbélé wa lọ́wọ́, ogun ọ̀run ó máa gbà dànù ní ọwọ́ wa. Ohun tó jẹ́ ẹ̀tọ́ wa, Olúwa yóò fi lé wa lọ́wọ́. Níbikíbi tó bá wà tó ti fẹ́ darapọ̀ mọ́ àdúrà yìí, fi ọkàn rẹ sí ọ̀dọ̀ Ọlọ́run, nítorí pé ogun tó wà nínú ayé rẹ ní òwúrọ̀ yìí, ogun náà yóò ṣẹ́ lórúkọ Jésù. Wherever you are connected with this prayer, I ask you that you have your heart directed towards your God as you call upon the name of the Lord. And I pray that every battle raging in your life, those battles shall be silenced and they shall be broken in the name of Jesus. Let us open our mouth and pray. Open your mouth and say, "Oh Lord, as I rise this morning, every food in the dream that is meant to bring setback to my life and destiny, I neutralize it by the blood of Jesus." Open your mouth and talk to God. Pray that prayer in the name of Jesus. Say, "Father, as I rise up this morning, every food in the dream that is meant to bring setback to my life and to my destiny, Lord, I neutralize them by the blood of Jesus. In the name of Jesus." Open your mouth and pray that prayer for yourself. Open your mouth and cry out to the Lord. Open your mouth and pray to God. Call upon his holy name. Ó yá, gbàdúrà níbikíbi tó bá wà. Kó ní bí Olúwa, bí mo ṣe jí ní òwúrọ̀ yìí, gbogbo oúnjẹ ojú oorun tí wọ́n fi ń gba ire ẹni, tí wọ́n fi ń dá ògo ẹni, tí wọ́n fi ń da ògo ẹni rú, Olúwa, tí wọ́n fi ń fi àbọ̀dè sínú ayé ẹ̀dá, Olúwa, ẹ̀jẹ̀ Jésù kó parẹ́, ẹ̀jẹ̀ Jésù kó sọ di asán. Orúkọ Jésù, ó yá, sọ di àdúrà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń jẹ oúnjẹ ojú àlá tí wọ́n fi ń gba ire ayé rẹ̀, tí wọ́n fi ń da ìrìn àjò rẹ̀ rú. Ó yá, sọ fún Ọlọ́run, irú oúnjẹ bẹ́ẹ̀ ní ojú àlá lórí ayé mi, ẹ̀jẹ̀ Jésù kó sọ di asán. Orúkọ Jésù, ó yá, sọ di àdúrà níwájú Ọlọ́run. Open your mouth again and pray. Lord, as I rise this morning, evil clothes put upon me in the dream to change my glory and destiny in the land of the living, oh Lord, tear it to pieces. Father, tear it to pieces. There are some of you that are wearing strange clothes. Some people will be dressed as a masquerade in the dream. Some people will be dressed in rags in the dream. Open your mouth and pray that every strange cloth put upon me that I wore in the dream to change my glory, to truncate my destiny in the land of the living, oh Lord, tear it to pieces in the name of Jesus. Open your mouth and pray to God. Ó yá, gbàdúrà fún ara rẹ̀ kó ní Olúwa, bí mo ṣe jí ní òwúrọ̀ yìí, tá a bá rí aṣọ àjèjì tá a gbé wọ̀ mí ní ojú àlá láti bà ògo mi rẹ́, láti bà àyànmọ́ mi jẹ́, Olúwa o, mo gbàdúrà, Olúwa fà wọ́n ya pẹ́rẹpẹ̀rẹ. Olúwa bá mi fà ya, kó bá mi sọ wọ́n sínú iná. Ọ̀pọ̀lọpọ̀ ní ojú àlá ló máa ń wọ aṣọ eégún. Ọ̀pọ̀lọpọ̀ ní ojú àlá ló máa ń wọ àkísà, ló máa ń wọ aṣọ káṣọ. Ó yá, ké pe Ọlọ́run, gbogbo irú àwọn aṣọ bẹ́ẹ̀ ní ojú àlá tá a fi ń ba ògo ẹni jẹ́, tá a fi ń gbare lọ́wọ́ ẹni, Olúwa bá mi fà ya pẹ́rẹpẹ̀rẹ. Orúkọ Jésù, ó yá, sọ di àdúrà níwájú Ọlọ́run. Open your mouth and pray again and say, Lord, every unfinished battle in the night and in the dream that want to continue in the day, oh Lord, finish them and end them totally in my life in the name of Jesus. Open your mouth and pray. Open your mouth and pray. Say, Father, every unfinished battle of the night and in the dream that want to continue in the day, oh Lord, today, finish them and end them totally in my life in the name of Jesus. Open your mouth and pray to God. Open your mouth and pray to God. Arákùnrin, arábìnrin, ó yá, gbàdúrà kó ní Olúwa, gbogbo ogun tí mo jà kù ní òru tàbí ní ojú àlá tó tún fẹ́ tẹ̀síwájú ní ojú ayé nígbà tí mo dé, Olúwa o, Olúwa bá mi parí rẹ̀, Olúwa bá mi jẹ wọ́n run, Olúwa bá mi pa wọ́n rẹ́ pátápátá. Orúkọ Jésù, ó yá, sọ di àdúrà. Ó yá, sọ di àdúrà níwájú Ọlọ́run. Open your mouth and pray and say, Lord, this morning I take back all the good things that was taken away from my life in the hours of the night. Father, I recover them all. Because when man is sleeping, it is equal even to death. And so as at that time, nobody knows what is happening. Nobody understands. And the powers of darkness, they are operating. And pray, anything, every good thing, every glory, every joy that has been taken away from my life in the hours of the night, Lord, I recover them all in the name of Jesus. Open your mouth and pray to God. Ó yá, gbàdúrà sí Ọlọ́run kó ní kí Olúwa, lówùúrọ̀ yìí, gbogbo gbà padà ohun gbogbo tí wọ́n ti gbà lọ nínú ayé mi ní ojú àlá, ní àkókò òru. Olúwa, mo gba gbogbo ẹ̀ padà. Ire tá a gbà lọ́wọ́ mi, ìbùkún tá a gbà lọ́wọ́ mi, ayọ̀ tá a gbà lọ́wọ́ mi nígbà tí mo sùn, Olúwa, tó fẹ́ máa fa ìpọ́njú, Olúwa, mo gba gbogbo ẹ̀ padà. Gbogbo ẹ̀tọ́ mi tí wọ́n kó lọ ní wákàtí òru, Olúwa, mo gba gbogbo ẹ̀ padà. Ó yá, sọ di àdúrà níwájú Ọlọ́run. Ó yá, sọ di àdúrà níwájú ẹlẹ́dàá rẹ. Open your mouth and pray and say, Father, every authority of hell that strip people of their garments of glory, making them to walk naked in the dream, I cancel them. I cancel the authority in my life in the name of Jesus. Open your mouth and pray that prayer. Very important. Say, Lord, every authority of hell that strip people of their garment of glory, making them to walk naked in the dream, I cancel that authority from my life, from the life of my children, from my family. Open your mouth and pray to God. Open your mouth and pray to God. Ó yá, lanu kó gbàdúrà kó ní Olúwa, gbogbo àṣẹ òkùnkùn, gbogbo àṣẹ ọ̀run àpáàdì tó máa ń bọ́ṣọ lára ẹni, tó máa ń bọ́ni sí ìhòhò, tó máa ń bọ́ aṣọ ògo nínú ayé ẹ̀dá ní ojú àlá, tó máa jẹ́ kán ní ìhòhò ní ojú àlá, Olúwa, àṣẹ náà parẹ́ nínú ayé mi. Àṣẹ náà parẹ́ nínú ayé mi. Àṣẹ náà parẹ́ nínú ayé mi. Ó yá, sọ di àdúrà níwájú Ọlọ́run. Ó yá, sọ di àdúrà. Gbogbo agbára tó fẹ́ bọ́ sí ìhòhò ní ojú àlá, tó fẹ́ bọ́ aṣọ ògo lára rẹ, ó yá, sọ fún Ọlọ́run, agbára náà kó parun, àṣẹ wọn kó jóná. Orúkọ Jésù, ó yá, sọ di àdúrà níwájú Ọlọ́run. Open your mouth and pray and say, Oh Lord, send the joy of the morning to me. Lord, I pray the joy of the morning, let it come to me in the name of Jesus. And I decree over your life this morning, Father, God will send the joy of the morning to everyone who has wept in the night. Wipe away their tears and give them their joy in the name of Jesus. I pray by the word of this prophecy, every one of you that has wept in the night, every one of you that has wept and cried in the night, this morning your joy has come.
This morning, your joy will appear. This morning, God will wipe away your tears in the name of Jesus. And so shall it be. Mo gbàdúrà fún gbogbo ẹnikẹ́ni tó ti sunkún ní òru, gbogbo ẹnikẹ́ni tó ti fi alẹ́ sun ẹkún ní òwúrọ̀ yìí, ayọ̀ rẹ bẹ̀rẹ̀, ayọ̀ tọ̀ wá ní orúkọ Jésù. Olúwa nu omijé rẹ nù, Olúwa fún ọ ní ayọ̀, Olúwa fún ọ ní ìyanu, ó rí bẹ́ẹ̀, ó ṣẹ bẹ́ẹ̀. I pray every power or covenant that wants sorrow to continue in your life and in your family, I pray let the host of heaven descend upon them and ruin them completely in the name of Jesus Christ. That power of darkness, that covenant in your lineage that wants sorrow to continue in your life and family, I pray that the host of heaven will descend upon them and ruin them permanently and totally in the name of Jesus. Gbọ́, mo gbàdúrà fún ọ, gbogbo agbára tàbí májẹ̀mú tó fẹ́ jẹ́ kí ìbànújẹ́ tẹ̀síwájú nínú ayé rẹ, nínú ilé rẹ, mo gbàdúrà, ogun ọ̀run kó sọ̀kalẹ̀ lé wọn lórí, kó jẹ wọ́n run, kó run wọn pátápátá lórí ayé rẹ. I pray for you today as the Lord lives, every sorrow that started in the night, every sorrow that started in the hour of darkness, today the Lord will cancel them. The Lord will destroy them out of your life. You will rejoice. You will move forward. You will prosper. You will see the joy of the Lord in the land of the living. The joy of God will be your portion in the name of Jesus. Hear me. That garment of glory, you will wear it again. That garment of joy, you will wear it again. That garment of prosperity, you shall wear it again. Your children will wear it. You will prosper. No work of darkness will have dominion over you in the name of Jesus. And so shall it be. For in Jesus' mighty name we have prayed. Amen. This prayer is coming to you from Christ Methodist Church, Idimu, in the Diocese of Lagos West, Methodist Church, Nigeria. We are Reverend Ajani Olutade Street, up Lias Road, behind St. Francis. Join us again, same time tomorrow, and it shall be well with you. Worthy is the Lamb. Hallelujah.